Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè ní Kútere, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútere, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútere wò, ìyẹn part 2. Sinimá Kútere part 1 and part 2, báwo lẹ ṣe lè rí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútere, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútere yìí torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútere part 1, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Kútere part 1. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct, ìyẹn sinimá Kútere part 1. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò yìí, kẹ́ ẹ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútere part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútere part 2, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútere part 2. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútere part 2, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútere part 2. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì, ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútere yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì, ẹ demand fún sinimá Kútere part 2 dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sí ojú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútere wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútere part 2 káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútere yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí part 1, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part 1 sinimá Kútere. Tẹ́ bá ti click lórí, ẹ máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútere yìí part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin ẹ rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútere part 2, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tá a dẹ̀ máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tó jẹ́ pé kò ní kìsẹ̀ tó máa search fún sinimá Kútere part 2 káàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè ní Kútere, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútere, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútere wò, ìyẹn part 2. Sinimá Kútere part 1 and part 2, báwo lẹ ṣe lè rí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútere, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútere yìí torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútere part 1, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Kútere part 1. Tẹ́ bá ti click lórí link yìí, Ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct. Ìyẹn sinimá Kútèrè part one. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ̀ mo yín sọ fún yẹn. Ẹ like fídíò kẹ́ ẹ lọ click ẹ̀, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútèrè part two, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part two, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútèrè part two. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part two, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútèrè part two. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútèrè part two dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sí ojú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part two káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí part one, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part one sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí ẹ, máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part two, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tá a dẹ̀ máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tó jẹ́ pé kò ní kìsẹ̀ tó máa search fún sinimá Kútèrè part two káàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè ní Kútèrè, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútèrè, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútèrè wò, ìyẹn part two. Sinimá Kútèrè part one and part two, báwo lẹ ṣe lè rí wò, màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútèrè, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútèrè yìí torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè part one, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò yìí gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link níbẹ̀ tó máa indicate Kútèrè part one. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct, ìyẹn sinimá Kútèrè part one. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ̀ mo yín sọ fún yẹn. Ẹ like fídíò yìí, kẹ́ lọ click ẹ̀, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútèrè part two, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part two, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútèrè part two. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part two, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútèrè part two. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútèrè part two dáadáa.
Ẹ bá ti demand fún dáadáa, máa mú wá sójú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yẹn. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn part 1, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part 1 sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí, ẹ máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part 2, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tá a dẹ̀ máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tó jẹ́ pé kò ní kìí tó máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè ní Kútèrè, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútèrè, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútèrè wò, ìyẹn part 2. Sinimá Kútèrè part 1 and part 2, báwo lẹ ṣe lè rí wò, màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútèrè, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútèrè yìí, torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè part 1, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò yìí gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link níbẹ̀ tó máa indicate Kútèrè part 1. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct, ìyẹn sinimá Kútèrè part 1. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò yìí, kẹ́ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútèrè part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútèrè part 2. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútèrè part 2. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútèrè part 2 dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sójú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yẹn. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn part 1, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part 1 sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí, ẹ máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part 2, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí.
Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tá a dẹ̀ máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tó yẹ pé kò ní kẹ̀sẹ̀ tó máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè ní Kútèrè, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútèrè, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútèrè wò, ìyẹn part 2. Sinimá Kútèrè part 1 and part 2, báwo lẹ ṣe lè rí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútèrè, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútèrè yìí, torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè part 1, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Kútèrè part 1. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct, ìyẹn sinimá Kútèrè part 1. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò kẹ́ ẹ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútèrè part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútèrè part 2. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútèrè part 2. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútèrè part 2 dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sí ojú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí part 1, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part 1 sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí ẹ, máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin ẹ rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part 2, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tá a dẹ̀ máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tó jẹ́ pé kò ní kẹ̀sẹ̀ tó máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè ní Kútèrè, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútèrè, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútèrè wò, ìyẹn part 2. Sinimá Kútèrè part 1 and part 2, báwo lẹ ṣe lè rí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútèrè, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútèrè yìí, torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó?
Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè part 1, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Kútèrè part 1. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct. Ìyẹn sinimá Kútèrè part 1. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò yìí, kẹ́ ẹ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútèrè part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútèrè part 2. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútèrè part 2. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútèrè part 2 dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sí ojú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí part 1, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part 1 sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí, ẹ máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin ẹ rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part 2, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tàdé máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tó jẹ́ pé kò ní kìsẹ̀ tó máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tá a pè ní Kútèrè, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútèrè, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútèrè wò, ìyẹn part 2. Sinimá Kútèrè part 1 and part 2, báwo lẹ ṣe lè rí wò, màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútèrè, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá a gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútèrè yìí, torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè part 1, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Kútèrè part 1. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct. Ìyẹn sinimá Kútèrè part 1. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò yìí, kẹ́ ẹ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútèrè part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútèrè part 2. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútèrè part 2. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa o.
Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ demand fún sinimá Kútèrè part 2 dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sí ojú ìwòran yín. Bákan la máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí part 1, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part 1 sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí, ẹ máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part 2, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tá a dẹ̀ máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tó jẹ́ pé kò ní kẹ̀sẹ̀ tó máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè ní Kútèrè, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútèrè, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútèrè wò, ìyẹn part 2. Sinimá Kútèrè part 1 and part 2, báwo lẹ ṣe lè rí wò, màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútèrè, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútèrè yìí torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè part 1, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò yìí gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link níbẹ̀ tó máa indicate Kútèrè part 1. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct, ìyẹn sinimá Kútèrè part 1. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò kẹ́ ẹ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútèrè part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútèrè part 2. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútèrè part 2. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútèrè part 2 dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sí ojú ìwòran yín. Bákan la máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí part 1, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part 1 sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí, ẹ máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin rí dájú pé Ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part 2, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tàdé máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń ṣe ẹ̀kẹ́ lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tí ẹ pé kò ní kìsẹ̀ tó máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè ní Kútèrè, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútèrè, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútèrè wò, ìyẹn part 2. Sinimá Kútèrè part 1 and part 2, báwo lẹ ṣe lè rí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútèrè, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútèrè yìí, torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè part 1, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link níbẹ̀ tó máa indicate Kútèrè part 1. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct, ìyẹn sinimá Kútèrè part 1. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò yìí, kẹ́ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútèrè part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútèrè part 2. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútèrè part 2. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútèrè part 2 dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sí ojú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí part 1, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part 1 sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí ẹ, máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin ẹ rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part 2, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tá a dẹ̀ máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tí ẹ pé kò ní kìsẹ̀ tó máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè ní Kútèrè, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútèrè, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútèrè wò, ìyẹn part 2. Sinimá Kútèrè part 1 and part 2, báwo lẹ ṣe lè rí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútèrè, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò.
Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútèrè yìí, torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni sinimá yìí. Báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè part 1, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Kútèrè part 1. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct. Ìyẹn sinimá Kútèrè part 1. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò kẹ́ ẹ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútèrè part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútèrè part 2. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútèrè part 2. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútèrè part 2 dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sí ojú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa, tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí part 1, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part 1 sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí ẹ, máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin ẹ rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part 2, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tá a dẹ̀ máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tó jẹ́ pé kò ní kẹ̀sẹ̀ tó máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè ní Kútèrè, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútèrè, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútèrè wò, ìyẹn part 2. Sinimá Kútèrè part 1 and part 2, báwo lẹ ṣe lè rí wò, màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútèrè, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútèrè yìí, torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni sinimá yìí. Báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè part 1, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Kútèrè part 1. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct, ìyẹn sinimá Kútèrè part 1. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò kẹ́ ẹ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútèrè part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútèrè part 2.
Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ti ṣe tán tẹ́yin fẹ́ wo sinimá Kútèrè part 2. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì, ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì, ẹ demand fún sinimá Kútèrè part 2 dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sójú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí part 1, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part 1 sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí, ẹ máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part 2, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tàdé máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tó jẹ́ pé kò ní kìí tó máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè ní Kútèrè, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútèrè, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútèrè wò, ìyẹn part 2. Sinimá Kútèrè part 1 and part 2, báwo lẹ ṣe lè rí wò, màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútèrè, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútèrè yìí, torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè part 1, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò yìí gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link níbẹ̀ tó máa indicate Kútèrè part 1. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct, ìyẹn sinimá Kútèrè part 1. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò yìí, kẹ́ ẹ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútèrè part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútèrè part 2. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútèrè part 2. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútèrè part 2 dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sójú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí part 1, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box.
Ẹ máa rí link ń bẹ, máa indicate part one sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí ẹ, máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part two, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tá a dẹ̀ máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń ṣe ẹ̀kẹ́ lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tó yẹ pé kò ní kìsẹ̀ tó máa search fún sinimá Kútèrè part two kàkàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tá a pè ní Kútèrè, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútèrè, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútèrè wò, ìyẹn part two. Sinimá Kútèrè part one and part two, báwo lẹ ṣe lè rí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútèrè, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútèrè yìí, torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè part one, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò yìí gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link níbẹ̀ tó máa indicate Kútèrè part one. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct, ìyẹn sinimá Kútèrè part one. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò kẹ́ ẹ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútèrè part two, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part two, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútèrè part two. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part two, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútèrè part two. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì, ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútèrè part two dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sí ojú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part two káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yẹn. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn part one, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part one sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí, ẹ máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part two, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tá a dẹ̀ máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tó jẹ́ pé kò ní kìsẹ̀ tó máa search fún sinimá Kútèrè part two kàkàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tá a pè ní Kútèrè, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútèrè, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútèrè wò, ìyẹn part two.
Sinimá Kútere part one and part two, báwo lẹ ṣe lè rí wò? Máa ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútere, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútere yìí torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútere part one, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link níbẹ̀ tó máa indicate Kútere part one. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct. Ìyẹn sinimá Kútere part one. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò kẹ́ ẹ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútere part two, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútere part two, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútere part two. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútere part two, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútere part two. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì, ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútere yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútere part two dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sí ojú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútere wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútere part two káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútere yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí part one, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part one sinimá Kútere. Tẹ́ bá ti click lórí ẹ, máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútere yìí part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin ẹ rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútere part two, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tá a dẹ̀ máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tó jẹ́ pé kò ní kẹ̀sẹ̀ tó máa search fún sinimá Kútere part two káàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tá a pè ní Kútere, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútere, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútere wò, ìyẹn part two. Sinimá Kútere part one and part two, báwo lẹ ṣe lè rí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútere, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútere yìí torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútere part one, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link níbẹ̀ tó máa indicate Kútere part one. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct. Ìyẹn sinimá Kútere part one. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò kẹ́ ẹ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútere part two, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí.
Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ṣetán tẹ́yìn fẹ́ wo sinimá yìí, Kútèrè part 2. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ti ṣetán tẹ́yìn fẹ́ wo sinimá Kútèrè part 2. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútèrè part 2 dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sí ojú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí part 1, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part 1 sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí ẹ, máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part 2, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tá a dẹ̀ máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín, tó jẹ́ pé kò ní kẹ̀sẹ̀ tó máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè ní Kútèrè, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútèrè, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútèrè wò, ìyẹn part 2. Sinimá Kútèrè part 1 and part 2, báwo lẹ ṣe lè rí wò, màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútèrè, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútèrè yìí torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè part 1, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò yìí gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link níbẹ̀ tó máa indicate Kútèrè part 1. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct, ìyẹn sinimá Kútèrè part 1. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò yìí, kẹ́ ẹ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútèrè part 2, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútèrè part 2. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part 2, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútèrè part 2. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútèrè part 2 dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sójú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part 2 káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò.
Òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yẹn. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn part one, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part one sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí ẹ, máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part two, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tàdé máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń ṣe ẹ̀kẹ́ lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín tí ẹ pé kò ní kìsẹ̀ tó máa search fún sinimá Kútèrè part two kàkàkiri mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tá a pè ní Kútèrè, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí máa ti mọ̀ pé sinimá tó yẹ pé kò ṣeé fẹnu ròyìn òun ni sinimá yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo apá kejì sinimá Kútèrè, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí sinimá Kútèrè wò, ìyẹn part two. Sinimá Kútèrè part one and part two, báwo lẹ ṣe lè rí wò, màá ṣàlàyé fún yín nínú fídíò yìí. Sinimá yìí, sinimá Kútèrè, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tá a gbé jáde látọwọ́ Tókẹ́ Jamiu. Tókẹ́ Jamiu ló gbé sinimá yìí jáde, ó dẹ̀ ṣe sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Kò yẹ kẹ́ ẹ miss láti wo sinimá Kútèrè yìí torí pé sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó yẹ pé ó yẹ kí gbogbo èèyàn wò ní, tó kọ́yàn lọ́gbọ́n ni. Sinimá yìí, báwo la ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè part one, ẹ̀yin ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Tẹ́ bá like fídíò tẹ́ ń wò yìí gangan gangan, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link níbẹ̀ tó máa indicate Kútèrè part one. Tẹ́ bá ti click lórí link yìí, ẹ máa máa wo sinimá yìí lójú screen yìí ní direct, ìyẹn sinimá Kútèrè part one. Sinimá yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí, ẹ lọ click ẹ, mo yín sọ fún yẹn. Ẹ like fídíò kẹ́ ẹ lọ click ẹ, ẹ wò lójú screen, ẹ máa rí i pé ẹ máa padà wá yìn mí later. Sinimá Kútèrè part two, ẹ̀yin tẹ́ fẹ́ wò, tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè rí sinimá yìí wò? Nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì ẹ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Kútèrè part two, ẹ̀yin ṣetán tẹ́yin fẹ́ wo sinimá yìí, Kútèrè part two. Ẹ comment sálẹ̀ fídíò pé sinimá Kútèrè part two, ẹ̀yin ti ṣetán tẹ́yin fẹ́ wo sinimá Kútèrè part two. Tẹ́ bá ti ṣe eléyìí, tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, eléyìí ló ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa o. Tẹ́ bá ti demand fún sinimá Kútèrè yìí dáadáa, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá Kútèrè part two dáadáa. Tẹ́ bá ti demand fún dáadáa, máa mú wá sí ojú ìwòran yín. Bákan là máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Kútèrè wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. A tún máa fi direct link sínú update wa tó jẹ́ pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ṣe ń rí update wa báyìí, ẹ kàn click lórí direct link tá a bá fi sínú update wa ni, ẹ dẹ̀ máa wo sinimá yìí níbikíbi tẹ́ bá wà, tí ó jẹ́ pé kò sí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa máa search fún sinimá Kútèrè part two káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá tó gbẹnu tán, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò, òun ni sinimá Kútèrè yìí. Ó dẹ̀ yẹ kẹ́ wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí part one, ẹ lọ wò bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ń bẹ máa indicate part one sinimá Kútèrè. Tẹ́ bá ti click lórí ẹ, máa wo sinimá lójú screen yìí ni. Tẹ́ bá fẹ́ wo sinimá Kútèrè yìí part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ bọ́ sínú description box, ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ẹ bọ́ sí comment section, ẹ comment pé sinimá Kútèrè part two, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá wá sí ojú ìwòran yín gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Bákan náà ni a máa ṣe update fún yín bí tàdé máa fi direct link síbẹ̀ tẹ́ máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò ó. Direct link wa yẹn, ẹ kàn máa click ẹ̀ ní, ẹ dẹ̀ máa wo sinimá yìí lójú screen yín tí ẹ pé kò ní kìsẹ̀ tó máa search fún sinimá Kútèrè part two kàkàkiri mọ́.